God is good. God is good. God is no man. God is good. God is no man. God is good. God is no man. He has done it again. Hallelujah. Oh, God is good. God is no man. God is good. God is no man. God is good. God is no man. He has done it again. Wonderful Jesus. God is good. God is no man. God is good. God is no man. God is good. God is no man. He has done it again. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. My Jesus conquers Satan. Hallelujah. Praise the Lord. Hallelujah. Oh, hallelujah. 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 Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. My Jesus conquers Satan. Hallelujah. Praise the Lord. Hallelujah. Oh, hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. My Jesus conquers Satan. Hallelujah. Praise the Lord. Yes, hallelujah. Children of God, shout hallelujah. Oh, yeah. My brother, my sister, come and follow me, rejoice. Jesus conquers Satan. Oh, yeah. Oh, hallelujah. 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 Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. My Jesus conquers Satan. Hallelujah. Praise the Lord. Hallelujah. King of glory, a Lord of love, eternal rock of ages, I am that I am, unchangeable, changer. Nobody like you, bàbá mi. Ọlọ́run mi, mo dúpẹ́ o. Olúwa, mo yìn ọ́ lógo. Olúwa, mo ṣe yín lọ́ba. Ẹ ṣé ibi tí ẹ ti bẹ̀rẹ̀, ibi tí ẹ bá iṣẹ́ náà dé. Ọlọ́run, bí iṣẹ́ mú iṣẹ́ náà lọ. Ó mà ṣe ẹlẹ́dàá, aṣẹ̀dá ohun gbogbo, aṣẹ̀dá ohun rere. Ọba tí mo pè lájò tó ń jẹ́ lájò fún mi, tó tún jẹ́ nínú ilé, oníkọ̀dá ṣèjọba, alápá jábíjábí, ẹkùn ọkọ Fáráò. Bẹ́ẹ̀ ni, kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésè, ẹ ṣé. Thank you, Father. I worship God this evening. I'm so happy. I've been shouting hallelujah when I was outside, even outside. Somebody was looking at me. Thank God the person is from Haiti, who the driver, when I was inside the Uber, when I was shouting hallelujah, thank God the man has visited Ghana before. He said he has a friend, a missionary that from Ghana. So I think last year they traveled to Ghana. He said it's a very beautiful place, West Africa. He said they say that place is close to Nigeria. I said yes, it's just like Montreal. I mean Toronto to Nigeria. I said exactly. So okay. Said the place is so nice, so wonderful. So because I was shouting, because my friend called me today, I was happy. I don't have time, much time to go to social media at times. That's why I want people to inform me about some things at times. At times I don't have time. You getting me? I'm not 100% 24 hours on the social media. Those who stay on the social media for 24/7, they get every information. But you know what? I'm in Canada. I need to do something with my life. And I need to, I have a baby and what I pass through, what people are putting me. So I need to, I have to suffer for good life. You understand me? So at times, gbogbo orí yóò kún fún a lot of things. But we give God the glory because God has a purpose and plan concerning our life. Yes, I greet everybody. Before I go, let me pray. Father, in Jesus' name, in the mighty name of Jesus, Heavenly Daddy, I thank you this evening. I worship you, Lord, because you are God, nobody like you. East to west, north to south, Daddy, be thou exalted. Be glorified forever in Jesus' name. I cover myself with the blood of Jesus, my daughter with the blood of Jesus, and I open this platform in the name of the Father, the Son, and the Holy Spirit. Daddy, I want to speak right now. It's about you. Glorify your name because you are working. Ah, Lord. Daddy, come and speak through my mouth. Use me again this evening. Don't abandon my word. Don't abandon me, Daddy. Use me to your glory. In the name of Jesus, I pray for honey. I pray for sweet. I pray for power of sweetness. Father, Lord, let it come and join my mouth.
Lord, baptize my tongue right now. Let your power also possess me. The power of God, the Spirit of God, possess me right now. Lord, speak through my mouth. Use me mightily in the name of Jesus, more than before. Ntẹ́ ẹ fẹ́ ká sọ ní ká sọ nírọ̀lẹ́ yìí. Ntẹ́ ẹ fẹ́ ká wí, má jẹ́ àṣìsọ, má jẹ́ àṣìwé. Èyí tá a máa wí, jẹ́ kí ọ̀run sáyẹ̀nsì. Ọlọ́run gbàkóso. Iṣẹ́ rere tẹ́ ti bẹ̀rẹ̀, ọ̀run máa ṣe lọ. Olúwa parí ẹ̀. You go, you are the one that started this good job. Father, please perfect it in the name of Jesus. Gbogbo àwọn ìkà tó wà nídìí ọ̀rọ̀ náà, àṣì wọn bàbá, má jò ó bò ó. Don't you have no respect of anybody. Daddy, continue to expose them, disgrace them mightily in the name of Jesus. If your son is innocent, restore him totally in the name of Jesus. Empower him in the name of Jesus. Thank you, Father, for your work, because it's your work. Ẹ kàn ń lò wá ni, kò ń ṣe iṣẹ́ mi, iṣẹ́ Ọlọ́run ni. Ọ̀run ẹ̀yin lẹ́nu iṣẹ́ náà, òrùn ọmọ oníṣẹ́ fàyàtì, ògbèjà kẹrù òbóníjà, ajàmá sì jẹ̀bi, owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ọba tó mọ gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, ọba tí ò kì í wà sí òkùnkùn, ọba tí gbogbo nǹkan tó wà ní kedere ní iwájú rẹ̀. Kábíyèsí o, alágbára gíga, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé, ọba tó láyé àti ọ̀run já, ọba mi gbàràgàdà, ọba mi gbòrògbòdò, ọba mi lẹ́bùrùkẹ́, ọba mi alágbára gíga, ọba mi atóríṣe, kábíyèsí rẹ o, àtayérọ, àtayéṣe, alágbára, ọba lánàá o, ọba lẹ́ni o, ọba títí ayérayé, èmi yìn ọ́ o, mo gbé ọ̀gá, mo ṣe ọlọ́ba. I cover myself in the blood of Jesus. Ẹni tó bá lò máa dojú ìjà kọ mí torí èyí tí mo fẹ́ wí lónìí, ọ̀run bá wọn wí, Ọlọ́run bá wọn jà, ọ̀run gbá wọn wọlẹ̀, ọ̀run jà fún mi o, Ọlọ́run jà fún mi, jà fún àwọn ọmọ mi, jà fún ilé mi, jà fún àwọn olólùfẹ́ mi gbogbo, jà fún wa o. Ọfà ayé ò ní bá mi, ọwọ́ ayé ò ní ká mi, ọ̀tá ò ní ní gbogbo ṣe. Gbogbo ẹni tó retí ẹlẹ́yà mi, ẹ máa ṣẹ̀ sí o, wojú ogbó yín, ẹ máa ṣẹlẹ́yà, ẹlẹgbẹ́ mi dìde fún ìṣubú àwọn kan àti ti àwọn olódodo. Lórúkọ Jésù, mo gbàdúrà, àwọn tó bá ronúkúwàdà, tó bá wà lábẹ́ omi, tó jẹ́ ẹlẹ́ṣẹ̀, tó máa ń dẹ́ṣẹ̀, tó máa ń ṣèkà, mo gbàdúrà fún yín kẹ́ ronúkúwàdà, ọkùn ara ọ̀run fífún wọn o. Èyí tó bá sí àyàlé tó lòun ò ní ronúkúwàdà, ọ̀run pa wọ́n ní ìpakúpa, ọ̀run pa wọ́n bẹ́ẹ̀ ṣe pa Gòláyàtì, Olúwa pa wọ́n bẹ́ẹ̀ ṣe pa Fáráò, Olúwa pa wọ́n bẹ́ẹ̀ ṣe pa Hẹ́rọ́dù, Olúwa pa wọ́n nípakúpa, ọ̀run gbá wọn wọlẹ̀ bó o ṣe pa Hámánì nítorí Mọ́díkàì, ọ̀run pa wọn alágbára ìkà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni yóò rí o. Ọ̀run sáyẹ̀nsì. Ọlọ́run, mo dúpẹ́ tẹ́ ti gbọ́, mo dúpẹ́ tẹ́ ti ṣe. I declared my vicinity Holy Ghost Arena in Jesus' name. Amen. Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ gbogbo everybody. Mi lè sọ pé ará àti ọ̀rẹ́, bẹ́ẹ̀ ni, because gbogbo èèyàn la kíṣá, àní olódì kankan. Bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, orúkọ mi kò tí ì yí padà. Bẹ́ẹ̀ ni, ọmọ Aláàfin ọ̀run ni mí. Bẹ́ẹ̀ ni, tí mo tún jẹ́ ọmọ Aláàfin ayé, Bọ́lá Afọláṣadé ni orúkọ tèmi ń jẹ́. Bẹ́ẹ̀ ni. Ọmọ Aláàfin ọ̀run ni mí tí mo tún jẹ́ ọmọ Aláàfin ayé, ṣùgbọ́n orúkọ tèmi ń jẹ́, a máa jẹ́ Bọ́lá Afọláṣadé, aka Auto Bola, Auto Success náà ni. Bẹ́ẹ̀ ni, popularly known as Auto Bola. Bẹ́ẹ̀ ni, Auto Bola lórúkọ mi jẹ́ o. Ẹ kúrọ̀lẹ́. Mo gbọ́ àwọn news kan, mo sì rí nígbà tí ọ̀rẹ́ mi yẹn pè mí. I was inside the car. Many people ti wá mi, wọ́n ti wá mi online, wọ́n fẹ́ kí n ti sọ̀rọ̀ sí, but nígbà míì táwọn èèyàn bá fẹ́ kí n máa sọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní yára láti gbọ́ lọ́ra láti ṣe kíni fi èsì. Ṣe pé láti bí ọjọ́ 3 mi ò sọ̀rọ̀ lórí sọ títóbi rẹ̀ mọ́. Mo fẹ́ lọ jẹ́ kó lọ sí court, mo fẹ́ mọ gbogbo findings, because we cannot just be talking, although we send letter out, and I know for God, for people to know that a lot of things, Ọlọ́run rí lè jà àní sọ pé ọ̀rọ̀ ẹnu wa, torí ọ̀rọ̀ tẹnu tó bá jáde láti ẹnu tèmi, Ọlọ́run ni mò ń pè, òun ni mo dẹ̀ ń sọ pé kó ṣe é. Kì í dẹ̀ ṣe èmi nìkan, àwọn àyànfẹ́ náà ní kọ̀kọ̀ àti ní gbangba wọ́n pe Ọlọ́run. A dẹ̀ mọ̀ pé iṣẹ́ náà níjọ́ yẹn lọ́hùn, èmi ké lórí bíbá yìí pé people are wicked because I have been in that. Mi ò irọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa ń pa mọ́yàn o. Ìtọ́ pa mẹ́mi, èmi mo ṣáà sọ gbogbo nǹkan tójú mi rí. It's real, kò ń ṣe pé àwọn kan dẹ̀ máa dúró tó pé wọ́n jẹ́ ìkà. They will tell you it's right. Ìṣe ní èmi mi is wrong. They know it's right o. But nígbà tí èmi ti wo gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, mo á ti gbàdúrà, a dẹ̀ sọ ní gẹ́gẹ́ bí òyìnbó ṣe máa ń sọ pé kí a ṣe nǹkan ká kí tó bá jẹ́ ìlú òyìnbó, wọ́n á mú gbogbo àwọn èèyàn yẹn. Ìwọ tó bá mú angry face wá bí lẹ́ni, Ọlọ́run máa fi pọ́njú, á fi bá ẹ̀jà, Ọlọ́run á dìgbòlù ẹ́. Gbogbo ìwọ tó bá mú angry face wá, ọ̀run á dìgbòlù ẹ́. Àpáta ìdìgbòlù, bá mi dìgbòlù, bá mi kọlù gbogbo ẹ tó bá mú angry face wá síbí torí kó má sọ ń pa ẹ̀. Mo gbàdúrà, mo gba àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ọ̀run dìgbòlù, Olúwa kọlù wọn, Olúwa dìgbòlù wọn, Olúwa kọlù wọn. So shall it be. So allow the Spirit of God. I pray to God that God should direct me, God should allow me, I mean, he should direct my tongue. The what I'm going to say is not my word, it's what word of God.
And all this thing we are talking about, I'm not fighting for God. It's God himself. You understand me? So we have to talk about God, not for anybody. Ìwọ tó sunkún yẹn, ọ̀fọ̀ máa bẹ́ẹ̀ ni. So mo ti wá rí i pé ní Nàìjíríà, kò ṣe pé bóyá a tún fẹ́ fi ọ̀rọ̀ títí wa judge gan náà, but Ọlọ́run lò mí ní ọjọ́ yẹn náà. Mo sọ, mo ní mo sùn síbí, mo kọ́kọ́ ti jáde, mo ti sọ nígbà tó ní wọ́n réyàn bẹ́ẹ̀ o. Ó láwọn kan tó yẹ pé tó bá sọ̀rọ̀ fẹ́mi sìn lórí Facebook yìí, mo máa ọ̀rẹ́ mi ló pè mí tó jẹ́ member church yẹn, tó introduce mi, tó gbé mi lọ, tó ní kí wá lọ rí pásítọ̀ wọn gbà yẹn. Òun gangan ló pè mí lẹ́ni. I'm been trying her number, she refused to call, but today I saw that Nigerian number and she called me. Ó ta sí mi, ó ní, "Princess." Mo ní, "Ta ni?" Ó kọ́kọ́ ta sí mo ṣe gbóhùn ẹ̀, ó ní, "Princess." Ó ta sí mi, mo ta sí. Ó ní ìwọ̀n tó rẹ̀ gbà mo lórí ẹ̀ gan gbà pàtà. You know the way we normally talk, you understand? Because today, why she have the courage to call me, I know that she's so happy, everybody were happy. So ó dẹ̀ sọ fún mi pé nǹkan báyìí báyìí ni àwọn rí o, pé àwọn ọlọ́pàá. I want to the DSS also, thank you very much for to, I mean, kìí ṣe DSS, mi ò tí ì ká àwọn DSS, àwọn ọlọ́pàá. Ó dẹ̀ pé àwọn ọlọ́pàá tí ó wà ní Àkúrẹ́ bí nǹkan kan ni wọ́n sọ pé ibi tí wọ́n ti, mi ò lè mọ̀, but àwọn ni wọ́n gba fóònù, wọ́n gba àwọn yẹn pé normally wọ́n ṣe ti lọ remand that man of God. So normally wọ́n ti gba fóònù wọn, wọ́n ti gba gbogbo nǹkan wọn sílẹ̀, you understand me? Gbogbo ohun tó bá lò sára ni wọ́n máa ti gbà. So fóònù yẹn, they telling the phone, àwọn ọlọ́pàá tán fóònù sílẹ̀ just to get information on it. When the moment they get your phone from you, they get your data, whatever going on, they are going to know. You get me? That's the good job for those police. God bless you, especially those are working under it, tí wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n sọ pé wọ́n ti arrest àwọn kan, tí wọ́n dẹ̀ sọ pé wọ́n náà ti lọ arrest wọn ní Port Harcourt, pé ọmọ yẹn kọ́ ó wà ní Port Harcourt. Wọ́n dẹ̀ ní wọ́n ti arrest wọn pé, and they said, èmi náà dẹ̀ ti kà á, ó send àwọn link yẹn sí mi, mo rí kà nínú bẹ̀ yẹn pé ọmọ yẹn ń kọ́, ó sì wà live. You understand me? Àwọn dẹ̀ ti arrest àwọn 10 guys, you understand? And then wọ́n láwọn pastor kan ló bẹ̀ wọ́n láti ṣe. Do you know I said, I told you that people are behind this thing. Wọ́n dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀yin pásọ̀ yẹn, kò ṣe pàṣẹ ń gbà sí o, a ti fi ẹkún gbà á, a ti béèrè lóru ọ̀gànjọ́, a ti fi ìtara gbà á gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè, tá a pe Ọlọ́run nìkan, tí a kò gbẹ́kẹ̀lé ènìyàn, tí a kò gbẹ́kẹ̀lé ewé, tí a kò gbẹ́kẹ̀lé egbò, ṣùgbọ́n tá a gbẹ́kẹ̀lé Ọlọ́run, Ọlọ́run nìkan ṣoṣo tó dá ayé àti ọ̀run, àpáta ayérayé, ibi ìsádi títí wa. Bẹ́ẹ̀ ni, àwa dúpẹ́ fún Ọlọ́run ibi tó gba iṣẹ́ náà dé. A gbọ́ news yẹn wípé nǹkan wọ́n ti mú àwọn èèyàn, ṣó ti yé? And I now saw it that some people tag me also. God bless you. When you heard anything about those things, just tag me. That's why I'm doing this on the laptop, I mean laptop. N bá lọ sórí YouTube, but owó tí máa gbà yẹn, àbí ní tó máa fún mi, àwọn tó máa view yẹn, $10 kíní kan yẹn, kò ṣòro ló máa sọ mí di olówó. Mo wá sọ lórí Facebook mi torí àwọn fóònù mi tí máa fi ṣe, so that I can call him. I'm going to mention my number. Call me on my phone number, and I'm going to call my friend when it is time also. For the first time, she's happy to call me. She call me herself. You get me now? So wọ́n ní wọ́n ti mú àwọn èèyàn 10 yẹn, tí ó jẹ́ pé àwọn èèyàn 10, ọkùnrin 10, wọ́n dẹ̀ sọ pé àwọn pásítọ̀ méjì kan ní ìlú Àkúrẹ́. Kì í ṣe pé a ti ẹ̀ṣẹ́ pẹ̀ nìkan. Ẹ̀yin pásítọ̀ yẹn, ẹ gbọ́rọ̀ Olúwa, wọ́n yọ tí kò nínú ìwé ìyè, ẹ ti dẹni ìkọ̀sílẹ̀ nítorí pé ẹ̀dá iná sun ẹni lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ oríṣi tí ọ̀rọ̀ yẹn tí wọ́n fi ṣe mí bákan lẹ́sẹ̀ nígbà tí wọ́n sọ pé wọ́n mú yàn, wọn ò tí ì find out bóyá òun ló gbọ́ ọmọ, bóyá nǹkan. Ẹ ti lọ sáré lọ church, ẹ ti sún. Ìyẹn mi pé the church gangan gan òun ni target wọn, the church òun ni target wọn. And àwọn kan wà tí pé wọ́n ní church tí wọ́n ti bá orí àwọn èèyàn tí wọ́n náà ti wú, tó ló ti ṣe lot of things tó ló ti ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́ yẹn náà, tó jẹ́ pé wọ́n ní wọn ò sún church yẹn o, wọ́n kàn dá, wọ́n kàn wú èèyàn jáde pé wọn ò dẹ̀ sún. But eléyìí, ẹ̀ tí confirm pé ó pààyàn, ọmọ yẹn ó pa, òun ló gbé àbó òun ló gbé àbí kankan. Now ẹ ti ṣe kí ni? Ẹ ti sun iná, ẹ ti pa àwọn èèyàn, ẹ ti waste àwọn èèyàn kan, ẹ pa ọlọ́pàá. Àwọn ìdílé ọlọ́pàá yẹn ní títí wọn, ìyá wọn, ìyàwó ọlọ́pàá ti dopó, àwọn ọmọ ọlọ́pàá ti dalẹ́ ní baba. Ìkan wà lọ́sibítù tó ti ní injury. Nigeria government kẹ̀dẹ̀rẹ̀, àwọn tó kú yẹn, kí wọ́n tó rí owó pension wọn, owó kíní wọn gbà, wọn ò ní compensate wọn. Iṣẹ́ tó ti ṣe kankan tó rí gbà ní ọwọ́ Nàìjíríà bó ṣe máa jẹ́rèé.
Àwọn yẹn sì yà á jẹ wọ́n for some time o. Now ẹ wá wọnú ilé onílé, ẹ wá wọ church yẹn, ẹ wá sun gbogbo ẹ̀. Ẹ dúró ní church, ẹ sun church, ẹ sun ẹ̀gbẹ́ ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ church, ẹ tún wá lọ sínú ilé resident ẹ, ẹ tún burst ẹ, ẹ jalè, ẹ ṣe many things for you to know. Àwọn wọ́n ní wọ́n sì fẹ́ mọ. Mo wá like bí nígbà tó máa interview that lawyer máa yẹn lénìí, ó ní pé kì í ṣe pé all the lawyers that are involved now, they are interested in the story. Kì í ṣe pé kó kàn bail wọn jáde, pé kó jáde, no, pé wọ́n àjọ case yẹn o, pé bọ̀ kì í ṣe pé kó kàn bail wọn jáde, pé but we want to know for people to just gbé irọ́ ńlá kẹ́ ẹ là mọ́ àwọn èèyàn lórí, kẹ́ ẹ bàtà yá àwọn èèyàn jẹ́, kẹ́ ẹ máa sọ pé kò sí nǹkan tó ń fẹ́ ṣe fún yín ní Nàìjíríà. If they can do that, wọ́n ní máa yẹn lọ́ọ̀yà yẹn wá tún sọ wípé ó ní the case is not even Àkúrẹ́ àbí Nàìjíríà, ó ní it's global something, because global báwo? We are here in Canada speaking little English we can speak, and we are saying something, especially for àwa tí a wá sí fún asylum. People believe that àwọn United Nations is watching yẹn, wọ́n believe pé bóyá irọ́ là ń pa, bóyá kíní kò ṣe. Anything you put on this social media, except bí àwa bá ṣe wà tá a sì fún asylum, tá a ti sọ pé ìlú Nàìjíríà lè fún wa, pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí báyìí fún wa, pé a ṣe wá, they are after, they are interested in our story. They are underneath working. They may not tell you exactly what they are telling, what they are investigating about you, but surely they are investigating. You get me now? They are investigating. So we thank God for today. I had that good news that nígbà tó kọ́kọ́ sọ fún mi, mo ní màá find out o, ọ̀rẹ́, kó tó di pé mo sọ. Ó dẹ̀ send link yẹn fún mi, mo kà á díẹ̀, mo dẹ̀ tún wá rí ní wall mi tí wọ́n tag mi, ibi tí lọ́ọ̀yà yẹn tó ti ń sọ̀rọ̀. You get me? Torí gbọ́ yẹn tá a kọ́kọ́ sọ̀rọ̀ jáde, wọ́n ní wọ́n ti rórí èèyàn bẹ́ẹ̀ o, ọmọ tí wọ́n wá yẹn, wọ́n ti rókú ẹ̀ nínú ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ti ń wó òkú jáde báyìí. Làwọn Dòkásì àti kí lorúkọ ẹ̀, Adé Buhari ní wọ́n bá jáde. Gbogbo ẹni tó sọ pé wọn ò lè jẹ́ ọmọ pásítọ̀ yóò lè jẹ́ ọmọ, gbogbo wọn pátá òun náà máa ṣe. A máa wẹ tó máa ṣòfò lórí Facebook yìí. Bẹ́ẹ̀ ni a máa wò ó. Bẹ́ẹ̀ ni bá dùn fáwọn tó ń ṣe burúkú, ọ̀la máa kọ́ bí jọgbọ́ fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n jáde ní ọjọ́ yẹn, wọ́n dẹ̀ ṣe sọ yẹn, òun nìyẹn. Wọ́n ní wọ́n ti wú ṣọ́ọ̀ṣì ń sìn, wọ́n ti borí ọmọ níbẹ̀, ọkọ̀ àwọn èèyàn tó ti pa. Mi ò tiẹ̀ wo, mi ò wo kinní yẹn, mo kàn jáde ni. Èmi náà kò bẹ̀rẹ̀ sí kọ́ ni. Mo ní àwọn pásítọ̀, mo ṣe chat ní ọjọ́ ẹ̀ méjì ni. The second day náà mo wò. Nígbà tó wá yá, I was sleeping here, mo ṣe àwọn oríṣiríṣi àwọn èèyàn wá ń kọ sí. Èmi ò wá wo good side of that kinní again. Ṣé mo kó ní first day, mo ní mo rí àwọn ìran kan, mo ní wọ́n sọ àwọn ìran kan, mo ní mi ò understand. Ní first day mi ò delete ẹ̀. Mo ní but nínú church yẹn, àwọn boys pọ̀ ń bẹ̀, because èmi mo ní wọ́n dẹ̀ ń gbàdúrà bínú. Èmi fúnra mi, I don't fond of worshiping people. Mo ní dọ́jà yẹn náà kẹ̀dẹ̀ ìpè tó ṣáná. I pray, you understand me? Níjọ́ yẹn mo dẹ̀ sọ, mo ní wọ́n ní ká gba àwọn ẹjọ́ 3. Mo ní gbogbo pásítọ̀ tẹ́mi dẹ̀ ti rí, wọn ò charge mi, kò gbowó lọ́wọ́ mi. Mi ò dẹ̀ lọ pẹ́pẹ́pẹ́pẹ́ pé mo pẹ́ ní ṣọ́ọ̀ṣì yẹn náà. You get me now? But I thank God because ṣé rí tí wọ́n bá lọ ní 20 ọdún, ọjọ́ kò tí wọ́n bá ti bẹ̀rẹ̀ eré, ó máa ba lọ́jọ́ kan, ọjọ́ kan ni, because Ọlọ́run ló wà nínú òtítọ́, ló ń jẹ́ òtítọ́ àti ìyè. Kò tiẹ̀ kì í sáré kó tó múyàn, kò ń léèyàn kó tó múyàn. Bẹ́ẹ̀ ni, ṣé ti rí àwọn kan wọ́n ń ṣe, wọ́n ń ṣe angry face. So adúpẹ́ ní ọjọ́ tòní àti ìmọ̀kan tí wọ́n sọ, wọ́n ní àwọn fẹ́ mọ̀. Àwọn lọ́ọ̀yà yẹn sọ pé àwọn ò rush láti sọ pé wọ́n fẹ́ gbà, but ìrísí tó ń pọ̀ máa fi ṣe bẹ́ẹ̀ fún yàn pé they want to know Nigeria, the world. Wọ́n sọ pé àwọn àgbáyé fẹ́ mọ̀. Ìyẹn mi pé gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀ káàkiri náà wọ́n fẹ́ mọ̀. Ọlọ́run ṣàjọ kó wá lè by the time tó bá olúwo ṣe pé wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ pé ọmọ yẹn wà láàyè. Number one is that the boy is alive. Two, the boy, wọ́n ní wọ́n ló wà láàyè. Wọ́n dẹ̀ ní wọ́n ti mú àwọn tí ó wà ní tí ó náà kidnap àwọn boys yẹn tó kidnap ọmọ. Wọn ò sọ pé obìnrin ọ̀ṣà wà nù wọn báyìí o, ọkùnrin 10 ni wọ́n ti mú lórí wọn. Kọ́lọ́run kó ṣọ́ wa lọ́wọ́ àwọn tí ó ń ṣọ́yàn tá àṣọ. Nigeria is a danger zone, very dangerous. You cannot rely on pastor. A sọ̀rọ̀ àwọn pastor ń bí wọn ò dá o. Àwọn pastor kan Wọ́n ní ẹ̀ irọ́ ló máa ń pa mọ́wọn èèyàn. Adé Buhari yẹn náà ló sọ tó defend àwọn pásítọ̀, tó lóun wo pásítọ̀ Àánú Òjò ní church òun báyìí. Òun wá wò pé, ah, Auto Bola yìí máa purọ́ sà. Auto Buhari, Adé Buhari, òun pa pàkàdà irọ́ pọ̀. Mi ò tí ì tó time tí ó máa pè yín, kò tí ì kàn yín, because you know why I mention two of you nínú ọ̀rọ̀ yẹn? Because ṣe ni wọ́n dìídì jáde báyìí nínú chat yẹn wà lórí Facebook tí Adé Buhari ò tí ì fojú kàn án, tí ò tí ì wo chat tó ní gbogbo èèyàn, gbogbo àwọn tó jẹ́ pé kò lè gbọ́mọ. Èmi nìkan mo ṣe chat yẹn o tí mo sọ bẹ́ẹ̀. Mo nítorí pé the reason tí mo sọ, mi ò sọ pé kò èèyàn ò lè ṣe evil o. Mi ò láwọn pásítọ̀, mi ò sọ pé when you look at me, o ò ní sọ pé tó pé bóyá mo súnmọ́ ẹ àbó jìnnà sí mi kí n wá sọ pé mo fẹ́ gbẹ̀bí fálà, mo fẹ́ gbàrí fẹ́lẹ́, because you know what, iṣẹ́ tèmi ṣe, iṣẹ́ tó sensitive ni, tí mo mọ̀ pé tọ́lọ́run tí èèyàn ò bá judge me, God will judge me, and judgment of Ọlọ́run ló le jù. Kò rí nǹkan kò mọ̀ pé túùtù lélẹ́yìí o, kó wá sọ pé torí pé ó súnmọ́ ẹ àbí torí pé ó jẹ́ bákan sí ẹ, kó wá cover ẹ is a great sin. So gbogbo wọn ní ọjọ́ yẹn lọ́hùn, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo ẹ. Bẹ́ẹ̀ náà ni Dorcas, ó ti block mi láti bẹ̀yẹ o, ó tó ṣí, ó block mi jọ̀bọ̀ tó wáyá wá sílẹ̀. Ṣọ́ọ̀ṣì wọn tó sọ pé wọ́n lọ, wọ́n náà ti bórí èèyàn bẹ́ẹ̀ update sọ mi o, èmi nìyẹn o. Ó lè ti sọ pé wọ́n lọ́mọ máa sọnù, pé mo máa ń gbàdúrà pé ọmọ wọn máa sọnù. Mo ní ọmọ wọn máa kú ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó fẹ́ pa mí, tó dẹ̀ fẹ́ pa ọmọ mi, because tí wọ́n bá wà lé ẹ tó ń gbẹ gbogbo ayé tiẹ̀, wọ́n fẹ́ pa ẹni. Bẹ́ẹ̀ ni àwọn tó ń ṣe nǹkan yẹn náà fún pásítọ̀ yẹn tí ò mọ nǹkan kan pa ẹ̀, wọ́n fẹ́ pa ni. Kò ṣe pé wọ́n fẹ́ pa ṣọ́ọ̀ṣì nìkan. A lot of people ni wọ́n gbẹ́ ní ọgbẹ́, a lot of people ló bá slide tí wọ́n ò bá the Almighty God. Gbogbo àwọn tó sì wà involved, gbogbo wọn pátápátá, àwọn tí wọ́n ti mú yẹn, wọ́n máa ka gbogbo àwọn tó wà involved. Bẹ́ẹ̀ ni, because Port Harcourt tó náà gbé ọmọ lọ, tí ò bá sí ara èèyàn tó wà ń sọ̀rọ̀ àǹdí ṣọ́ọ̀ṣì yẹn, àbí ẹni tó close mọ́ àwọn family ọmọ, àbẹ́bí ọmọ, àbí àwọn tó ti wá church tẹ́lẹ̀, tí wọ́n kàn fẹ́ fi ba church jẹ́, tó fẹ́ fi ba máa yẹn gangan ni wọ́n fẹ́ fi ṣe fún. Àní tí mo tún wá wò nígbà tí mo jókòó dáadáa as a detective, tí má pẹ́ àmì detective, people don't know detective ni mí. Mo dẹ̀ béèrè fún ní design spirit in the Lord. Detective means design spirit of God. As a detective, mo wò ó dáadáa, mo wò ó, mo ìgbà tó lọ́run ta méjì ní ọjọ́ kan, I was sleeping. Láti ojú oorun tí Ọlọ́run bá, tí my spirit tó bá bínú láti ojú oorun, ṣé mo pé mo ti ṣe chat fún mi, ò dẹ̀ wo bẹ̀ mọ́. Nígbà tí mo sọ ọ̀rọ̀ bíi mélòó kan tí mo bú pásẹ̀ náà, àwọn pásẹ̀ òkùnkùn, mo lọ bẹ̀ rí o, mo ṣe, mo sọ ọrùn dòsìn. Nígbà tí mo wá sùn ní ọjọ́ kan, the spirit of God was angry in me. I was sleeping. I never think about him, and I woke up. Mo wá ní bí inú mi bá ti rí bẹ́ẹ̀ yẹn. The same thing happened to me 2 days ago. 2 days ago, before kí n tó bẹ̀rẹ̀ sí í ṣe chat ọmọ lady tó ń pè ní Fathia ìyàwó Àyìndé yẹn, tí wọn bá ti ń ṣe nǹkan burúkú, my spirit was angry. I woke up and then nígbà tí mo dé, tí mo di, mo wá jí, mo ní, "Daddy, what is the matter?" Mo ní, "Thank you, Lord, thank you, Lord." My spirit was still angry. Mo ní, "But what is the matter?" Ó ní, "Pick your phone." I pick my phone. Ó ní, "Check." Mo wá bẹ̀rẹ̀ sí lórí Facebook, mo wá ń wò, mo wá ń wò. Lẹ́ẹ̀kan náà, ó kàn ní pé mo kàn rí sọ títóbi rẹ̀. Mo wá tún tẹjú mọ́, mo wá ń wò, mo wá ní jẹ́ ń lọ padà. Mo wá rí pé mo fẹ́ kúrò bẹ́ẹ̀. Ó ní, "Click on it." Bí mo tún ṣe gbé, mo tún rí pànàdà wọn tó tún bẹ̀rẹ̀ ló tún jáde. Mo wá dúró, mo wá wò, mo wá wò ó. Nítòótọ́, òkú kan wà nílẹ̀. Mo wá wò pé òkú wo ni wọ́n rí bẹ́ẹ̀. The spirit of God is now telling me, òkú wo ló wà ní ilẹ̀ ń bẹ̀ yẹn? Mo wá wò, wọ́n ní wọ́n wú jáde nílẹ̀. Mo wá wò òkú yẹn, mo ní òkú tó ń bá wú jáde nílẹ̀ ń bíbà tó ti wú òkú, ọmọ kékeré náà sọ pé wọ́n rí àgbàlagbà kan ló wà bẹ́ẹ̀. At the end of the day, nígbà tá a ṣe wá listen sí ọ̀rọ̀ yẹn dáadáa, àwọn ìgbà tí wọ́n ń jà tí wọ́n sunlé ni àwọn yẹn attack ọlọ́pàá. Àwọn ọlọ́pàá tó ń defend wọn kó má jó ibẹ̀ yẹn, wọ́n attack ọlọ́pàá, kò wọ́n pa ọlọ́pàá. Ọlọ́pàá náà shoot sára wọn, ó pa àwọn méjì. Àwọn attack ọlọ́pàá tó ń defend wọn láti má sùn bẹ̀. Àwọn thug yẹn, tó pé they are being paid, wọ́n ti sanwó. Àwọn terrorists lèmi máa pè wọ́n. Àwọn pásítọ̀ yẹn, I will not call them, wọ́n ṣe pastor, they are terrorists. Terrorists ni wọ́n, pásítọ̀ yẹn. Gbogbo àwọn tó kù yẹn, Àwọn ni wọ́n máa charge wọn. They should charge them for those murderers. Tá a bá ní kó sọ̀kò fún wọn níta gbangba, àtúnfọwọ́wádẹ́sẹ̀ bọ̀ ká jẹ́ kó wà ní ọrùn gbogbo ìlú, torí Bíbélì sọ pé ká respect òfin ìlú wa, kó má dẹ̀ jẹ́ kó pẹ́. Àwọn pásọ̀ yẹn tí wọ́n ti sọ pé àwọn méjì yẹn ló wà behind it, but mo sì ń sọ nǹkan kan tó fi jẹ́ pé ọmọ yẹn èyí tó gbé lọ bẹ̀ for the first time, tọ́mọ òsọnù bẹ̀ rí. I'm still on my point. Ọmọ òsọnù ní church yẹn rí, ṣùgbọ́n ọmọ yẹn tó ti lọ church for the past 6 months, church bo ni wọ́n lọ kó tó ti gbé wọn wá sí tó ti sọ tóbi rẹ̀? First answer question mi. Mi ò suspect wọn, mi ní pé kán mú ọ báyìí o, wọn náà ti mẹ́nìkan, but ọ̀rọ̀ sì máa jáde gan. Ọ̀rọ̀ ó sì máa jáde. Ọlọ́run ó sì máa gbá àwọn tó kù lọ. Wọn ò ní dá dúró ní pé wọ́n kàn mọ́ àwọn 10 yẹn. Àwọn tó ń bá plan ẹ̀, àwọn tó fẹ́ jọ ṣe, tí wọ́n fẹ́ jọ gbowó bẹ́ẹ̀ ni, because kó tó gbé ọmọ lọ Port Harcourt, àwọn pásítọ̀ méjì ló wà níbẹ̀ yẹn. Wọ́n á mú àwọn pásítọ̀ yẹn fún àwọn a lot of people tí ó bá ti find ẹ̀ pé so is bó ṣe rí nìyẹn. Àwọn èèyàn tó ti ń sọnù nílùú Àkúrẹ́ wèrè will hold those pastors responsible. Those pastors must be responsible for those things. And again, ọmọ yẹn, first day ni wọ́n ìgbé lọ́bẹ̀ ìyẹn one. Detective ni mí o. When my God is telling me to talk, say something about something, he want to do something. I don't talk before because I know tóbi rẹ̀. Mi ò pé ọ̀rẹ́ mi yẹn àkì í sọ̀rọ̀ because nǹkan tó ṣe tó dùn mí ni mo sọ lórí Facebook yẹn. You get me now? Because gbogbo ìgbà tí wọ́n, yes, ẹni tó bá ti kù ẹ́ kù, tí àwọn bá ṣe nǹkan tó dáa fún mi báyìí, I will say it. Ìgbà tí gbogbo èèyàn ń sá fún mi ní Nàìjíríà, tó ń ba orúkọ ara wọn jẹ́, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tí ò mọ kọ̀ọ̀kan, tí wọn ò tí ì lè sọ̀rọ̀ sí létí nìkan ló kù, wọ́n máa wá síwájú ṣọ́ọ̀bù mi. Ìmí àti máa fi system pé ọmọ ẹ̀ ee wá ń bí wọn ò fẹ́ kó dúró nìyẹn. Nínú ṣẹ́yìn tó wà lọ́wọ́ mi bẹ́ẹ̀, sweet tí mò ń tà àti biscuit yẹn, biscuit àti sweet yẹn ní ẹni tó ta mọ́tò rí o, tó ń sọ pé kí n máa ta sweet. So wọ́n tún máa bú mi gbà yẹn, ọkọ òṣì tí kọ́lọ́kọ́ mi ò understand. Ìyá alátẹ ò sí ilé, ìyá alátẹ wọn kọ́, wọ́n tún bú mi. Gbogbo sweet yẹn, èrè sweet yẹn mo máa fi tọrẹ ni. I will go and buy it, but I will carry it with my head at times. Nígbà tí o sì mọ́tò wọn gbà míì, máa kó sínú márúwá, màá dé, wọ́n máa bá mi já sílẹ̀. Tán bá já sílẹ̀ tán lórí pálí kankan, èló la fẹ́ jẹ́ mẹ́, màá pín tán ni. Àmọ́ mi, everybody dodge me. I know what people, mo mọ nǹkan tó mì tí wọ́n bá pa irọ́ mọ́yàn, torí wọ́n máa so létí ẹ̀. Àní mọ́ sí mi sọ fún mi pé ẹ wọ́n sọ pé mi máa jí òun gbé. Mo ní mọ́mí èmi, simply because mo ti ń jẹ ẹ̀yà, simply because àwọn èèyàn wọn ò mọ̀gbà tí mò ń jẹ ẹ̀yà, gbà tí mo gbàwẹ̀ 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 gbàwẹ̀, tí mo gbàwẹ̀, tí mò ń pọ ẹ̀jẹ̀ mi bọ́lá, mo ti gbàwẹ̀ tí mo èmi tẹ́ ẹ rí tí mo ṣe rọ̀gọ̀dọ̀ yìí nígbà kan báyìí, ọyàn nìkan ló kù, ọyàn yẹn gan wá pẹlẹbẹ. Tó bá jò ọyàn yẹn á wá gùn, á wá pẹlẹbẹ, á wá dàbí àti ọyàn mi tó rò bọ́ọ̀sì tó kún yìí. Màá gbàwẹ̀ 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 gbàwẹ̀, tí n bá fẹ́ break mi ní lóúnjẹ, màá máa pọ ẹ̀jẹ̀. Gbà yẹn wọn ò rí mi o. Ìgbà tí mò ń kó gbé fáwọn wọn ò rí mi o. Ọlọ́run kàn ṣe díẹ̀ fún mi, ó dẹ̀ lóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n bá yarí sí gbòòrò ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ń bá orúkọ mi jẹ́. Mo bá ń sunkún ní ọjọ́ ẹ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹni tí ò bá lọ nínú nǹkan kan rí kò ní mọ nǹkan tí àwọn èèyàn sọ. Tó bá sọ pé wọ́n gbógun tì ẹ́, wọ́n fẹnu jà ẹ́ lógun, wọ́n pa irọ́ mọ́ ẹ, ní tí wọ́n lò Nàìjíríà ń sìn, tó bá ní kó màdúrà gbà, òun náà ní kán fẹnu bà ẹ́ jẹ́. Torí ẹ̀ lèmi ṣe ń gbá. Tó bá sọ̀rọ̀, gbogbo èèyàn tí gbogbo èèyàn bá ń sọ̀rọ̀, ẹni gbogbo ayé máa kọ́kọ́ gbé ẹjẹ́ sọ̀rọ̀ topic báyìí náà máa ń sọ báyìí, máa máa wòran. Tó bá ń pray, tó bá ń báyàn jà, mo lè praise ẹ̀ at that moment. Tó bá step down, mo lè tọ́lọ̀ bá ní kí n ṣe máa ṣe. I will not do whatever tí Ọlọ́run ò fẹ́ kí n ṣe. Nísìnyí mo sì ń sọ, ọmọ yẹn, wọ́n gbé dé church for the first time. No, wọ́n gbé lọ sí school yẹn for the first time. A dúpẹ́ pé wọ́n náà ti at least nígbà tó ọlọ́mọ wà láàyè, wọ́n ti rí ní Port Harcourt. Ọlọ́run ṣeun. Number one ìdúpẹ́ nìyẹn. Bọ́ gbogbo ẹ̀ tó lọ́wọ́ mẹ́, Tó sì ń dẹ́mọ́ gbogbo yín pátá làṣírí máa tú, torí àti sọ fọ́lọ́run bẹ́ẹ̀ ni. Torí ẹ mo rí sí, mo wá jókòó bí ẹni tó ti ní ìrírí ayé rí, bí ẹni tí wọ́n ti dì pẹ̀lú, ó jọra wọn bọ̀, kì í ṣerú ẹ̀. Mo wá jókòó, máa wo kinní yẹn báyìí, máa wo chat yẹn títí títí tí mo wá rí pé wọ́n ti ń sọ fún pásọ̀ yẹn, tó bá ṣe tán, àwọn ló máa sọ fún ẹ pé kó wá ṣe oògùn. Wọ́n lè ní ẹ jẹ́ kí màmá wọn, màmá arúgbó pray fún yín o, bí nǹkan ṣe lọ yẹn. Ẹ ń gbọ́dọ̀ mi bẹ́ẹ̀. Wọ́n máa record ẹ̀, wọ́n máa record ẹ̀, gbogbo àwọn area tí wọ́n fẹ́ lò fún to bring down his church. A lot of enemy. Pastor wọ̀nyí á ti máa rán àwọn èèyàn lọ fellowship ní church every every Sunday, every service tí wọ́n ní ni àwọn ọ̀tá yẹn náà máa ń wá. Every time tó bá ti fẹ́ lọ ṣe ọ̀tá àwọn ọ̀tá yẹn náà, lára àwọn tó ṣe, wọ́n ti máa wá kánsẹ́lì rí tí ò ní mọ̀ pé wọ́n ń ṣọ́ wọn. Torí ẹ̀kọ́ Ọlọ́run ṣọ́ wa lọ́wọ́ ẹni tí ó ń ṣọ́yàn téèyàn ò ṣọ́. Ọmọ Nàìjíríà burú. Kí ni wọ́n ṣe tó torí ṣe yìí? Ìlara ni o, torí owó. Ẹni tó bá gbé ara ẹ̀ sílẹ̀ náà pé a fẹ́ ba orúkọ ọmọ yẹn náà jẹ́ ni, ẹ jẹ́ a ṣe fún báyìí. Ẹ má pa ọmọ yẹn o. Ẹ ń gbọ́dọ̀ mi, bọ̀tẹ́ tọ́jú ẹ̀ síbì kan. Wọ́n á tọ́jú ẹ̀ jìnnà jẹ́ ẹ ti understand. Ẹ má pa ọmọ yẹn o, bọ̀tẹ́ tọ́jú ẹ̀ síbì kan. Ìyá ọmọ náà dẹ̀ sọ pé òun mọ̀ pọ́ ọmọ òun wà láyé, kì í ṣe ọmọ òun ní wọ́n rí nínú ṣọ́ọ̀ṣì mi lóhùn ni o. Mi ní wọn ò tí ì dárúkọ ẹ̀ o. Àwọn detective ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀, ọ̀tún wọn ti ní wọ́n ti rọ́ ọmọ wọn láwọn tó kidnap ọmọ. Wọ́n ní wọ́n ti mú àwọn 10 tó mú ní àwọn tó kidnap ọmọ. Páṣí ti jáde. Wọ́n ṣe máa gbé ọmọ láti Àkúrẹ́ lọ sí Port Harcourt, láti Àkúrẹ́ lọ sí Port Harcourt. First day tó dẹ̀ máa gbé ọmọ yẹn lọ Sunday school, lọ́jọ́ tí ìyá ẹ̀ ti ń gbé wá ni wọ́n ti ní, lọ́jọ́ tí ìyá ẹ̀ ti gbé wá kò gbé lọ́bẹ̀, ọjọ́ tó máa gbé lọ́bẹ̀ báyìí, ọjọ́ yẹn náà jí ọmọ yẹn gbé. Ìyá ọmọ náà dẹ̀ lọ́bẹ̀ bí ẹ̀ẹ̀mejì, bóyá ara ló ń fún pé ó ti ń lálàá pé ó máa jọ́mọ òun gbé. Ó dẹ̀ ti rí, ó dẹ̀ lọ ra bọ́ǹsì tó jẹ́ pé ọmọ ń jẹ bọ́ǹsì lẹ́nu. Kò ra bọ́ǹsì, ó lóun lọ ra bọ́ǹsì mí kan bàtó yá, ó lọ́wọ́ ẹnìkan fún bọ́ǹsì. Wọ́n jí ọmọ ní Àkúrẹ́, wọ́n bá ní Port Harcourt. Wọn ò dẹ̀ jẹ́ kán. Àwọn èèyàn dẹ̀ ti attack mi. Auto Bola, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí. Mo níṣẹ́, mo sọ pé ọmọ òjò wa lójú ni. Tẹ́mi náà wọ́n ti rí ọmọ ni, wọ́n ti rí àwọn tó mú ọmọ, ọmọ wà láyé. Tẹ́mi àwọn mẹ́ta tó ti kú ńkọ́? Ṣé tó bá wá find out pé àwọn tó bá ní ọmọ àbáwọn family kan lára àwọn tó ní ọmọ wọn wá, táwọn yẹn bá kàwé pé lára wọn ló sọ àti pásítọ̀ yẹn ẹ̀sùn ọ̀dẹ́, torí àwọn pásítọ̀ tó ní pásítọ̀ méjì ni kó tó lè ní ẹnìkan tó máa lè fọmọ ẹ̀ ṣe experiment. Ẹ ti understand? Nǹkan tí mò ń sọ yé mi o, torí ẹ lè sọ pé aṣáàdúpẹ́ mọ́ lọ́mọ wà láyé báyìí, àdúpẹ́ o. Torí màá ní ọmọ òjò lójú ni o, but tí mo sì ń sọ yé mi. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá lò máa gbọ́mọ ìsílẹ̀ náà tó máa fi ṣe experiment tó nídìí owó, torí Christmas tó kọjá yìí náà ni o, ni wọ́n ṣe bẹ̀rẹ̀ orí burúkú yẹn láti November o. Olórí burúkú ni àwọn olórí burúkú làwọn kan. There is nothing they cannot do because of money. But mo dúpẹ́ fọlọ́run pé wọ́n kọ́kọ́ lọ́mọ wà láyé. Wọ́n máa attack nígbà tí mo yìí sọ̀rọ̀ jẹ́ sọ́sí sọ́bìrì ẹ̀ńjọ́ sí ṣíwá. Ẹ má ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ọmọ là ń sọ. Mo ní mi ò ní pé kó má rọ́ ọmọ o. Lóru ọ̀gànjọ́ tí máa ń ṣèṣe òru, mo ti gbàdúrà fún pásítọ̀. Mo gbà ní gbangba, mo gbà ní kọ̀ọ̀kan, mo gbàdúrà fún ọmọ náà kan rí. Bẹ́ẹ̀ ni, no be say I dey joke. People no dey there pray, they are there pray. You get me now? Mo ìsọ ní bíbá ìjẹta tí wọ́n sísà kan tó ní àbúrò òun lọ bẹ̀, òun fẹ́ kún ọmọ wẹ́. Èèyàn lè pásọ̀ lè jẹ́ pásítọ̀ kọ́mọ ìjọ mi máa born again, ọmọ ìjọ mi dẹ̀ lè wà lábẹ́ pásọ̀ tí ò born again. Bọ̀ ní kan tó ṣàṣà sọ ni pé gbogbo yín pátá tẹ́ ẹ ṣe iṣẹ́ yẹn tí ẹ fi bọ́ọ̀nù dílé Ọlọ́run yẹn, tí wọn ò bá síyàn síbẹ̀ tó jẹ́ pé Ọlọ́run wọn pè mẹ́tò tó bá ṣe pọ̀ Ọlọ́run, ẹni tẹ́ ẹ ṣe wọ́n pa ìwé yín, wọ́n fàyà kúrò nínú ìwé ìyè, ẹ lè padà síbẹ̀. Kì í ṣe pé mo Ọlọ́run ló sọ o, látẹnu mi ni, kì í ṣe mi mo sọ ọ, ẹnu Ọlọ́run ló gbẹnu mi sọ. Ó ní kí n sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ pé wọ́n fa ìjọba ẹni ẹ̀dá bẹ́ẹ̀ ò ń ṣe ọmọ Ọlọ́run, kò ṣe pastor of course. Irú pastor tó ń bá mú yẹn, number one, wọ́n á kọ́kọ́ tú church ti ẹ̀ka kọ́ kọ́kọ́ dáná sun, because á ti máa pààyàn tipẹ́. Church pastor tó ń bá bá àwọn kílẹ̀ lọ́wọ́ wọn, Church wọn must go for it. Gbogbo branches wọn bá ní ní gbogbo Nàìjíríà, he must go for it. They are not a pastor. Pastors that can plan for others to kidnap somebody láti burn church kan is a ritualist. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, irú church pastor tí wọ́n bá bá gbogbo àwọn ẹjọ́ yẹn lé lọ́wọ́, kò ó ṣe kó máa fi wọ́n lẹ̀ o. Wọ́n torí wọn ò ní fẹ́ kó sọ̀kò fún wọn pa, torí irú wọn ikú oró ló yẹ kí wọ́n kú. Ikú oró, kí wọ́n sọ òkò báyìí, kí wọ́n fọ́ orí ẹ̀. Church wọn, àwọn pastors wọ̀nyẹn, bẹ́ẹ̀ ni àwọn kan gbé angry face wọlé. Kí ló kàn mí? Ẹ má bínú, ẹ jẹ́ mo tíì sí. So irú church àwọn pastor yẹn, mi ò ṣe judgement tèmi o, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe torí gravity nǹkan tó ń ṣe. Thank God ń sìn, adúpẹ́ fọlọ́run, ọmọ wà láyé, ọmọ wà láàyè, glory be to God. But wọn ò tí disclose, wọ́n sì ń ṣe findings lọ. Adúpẹ́ fọlọ́run. Ẹ̀yin ọlọ́pàá, good job. Almighty God will continue to help you. You are not the one working right now. It's the Holy Spirit that is leading you, and the Holy Spirit will continue to expose all of them. The remaining one that are involved, the Almighty God will expose all of them. But nǹkan tá a rí kà ní èní tó dẹ̀ ló ń lọ lọ́wọ́lọ́wọ́, òun náà ni à update yín náà nísìnyí. Ṣó ti yé? Because I was happy praising God. Ṣó ti yé yín mẹ́yẹn? Thank God sẹ́ pé ẹni tó gbé mi lẹ́ẹ̀kan ó ti lọ Áfíríkà rí, or else ó lè ní why ṣẹ̀dẹ̀ mọ́ pé voice mi loud. Bẹ́ẹ̀ ni bí mo ṣe ń sọ̀rọ̀ ló ti mọ̀ pé, "Ah, you are from Nigeria, you are from Ghana." Mo ní, "No, I'm from Nigeria." Ó ní, "Wow, lovely place." Ìyẹn Ghana ló sọ o, kò sọ pé Nàìjíríà o. Mi lè máa sọ fún yín, má máa sọ ìdọ̀tí wa kúrò nínú kìnìún bẹ́ẹ̀. Má lè tí they sold a child. Jésù tó fún mi o, Jésù tó fún mi. When I'm calling, don't say yes. Tí n bá fi ohùn tó loud pè ẹ́, don't answer me as if I'm your daddy's mate, okay? When I call you, ó máa dá mi lóhùn. Bí bá ṣe pè é ló máa dá mi lóhùn, okay? That's rude. I don't take that rubbish, okay? Kí ni you ask me? Okay, o gbé nǹkan sétí. Come here, I want to ask you something. Remove those things from here. When we were going that time, the Uber driver, what did he say about Nigeria? You, I mean, about what did he said? Nigeria people said what?
He said that a friend of his, like Nigerian, said that they are too cunning, they are too smart, they can get things easily. That they
You should be careful. He said they should be, his friend said you should be careful about Nigeria. They are too cunning, they are too smart to get people's things everywhere. Ọmọ Haiti náà tí ìlú wọn gan tó mi ń gbé wọn lọ́nbẹ̀. Ó sọ ní tó sọ nìyẹn. And that's what I want to know. Mo kàn fẹ́ béèrè nìyẹn. Mi ò mọ̀ rí o, ṣe mọ̀ pé tá a bá ti pe Uber báyìí, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní mọ́tò tí bá fẹ́ jáde sí, tó bá jẹ́ Uber mo pè, another one ló máa wá. So àmọ́ rí first time tó bá gbé wà nìyẹn, ó dẹ̀ jẹ́ black. You understand? Ṣe mọ̀ pé a máa ti type orúkọ wa ká tó wọlé. You understand me? Ó dẹ̀ béèrè, he was talking pé Nigeria. Mo ní, "I'm from Ghana." Me, ó ní, "Are you Ghana? Ghanaian?" Mo ní, "No." Ó ní, "I'm from Nigeria." Ó ní, "Wow, they say you have to be careful about Nigeria." Èmi ìyẹn mi pé bó ń ṣe wà nínú mọ́tò, tẹ́mi tí mo ṣe wà nínú mọ́tò yẹn tí mo sọ pé Nàìjíríà ni mí, he has to be careful ló sọ yẹn. Ẹ ti get me? Wọ́n ní gbogbo ìlú wọ́n ti mọ Nàìjíríà sí careful ni. Everybody has to be careful. Even we Moania, you don't need to bother yourself. Even me, I need to be careful. Moani, who said that? Only a Nigerian friend. Mo ní, "Are you sure?" Only yes. He's a missionary. He said you should be careful about Nigeria. He said yes. You see? Mo wá rẹ́rìn-ín, mo ní, even me, I need to be careful about I'm careful. That is why money they chase me here. As I used to say, that they it's not you alone that should be careful. Even Nigeria have to be careful about themselves. That's it. Look at yourself. Look at your side. My friend, my friend, I'm careful about you. Look at your left side, me right side. My friend, my friend, I'm afraid of you. No, ah, kò ṣeé fi wò. Bẹ́ẹ̀ ni.
Tó bá sùn sínú ilé, tó bá ń bá ọmọ Nàìjíríà gbélé, ó rí gbogbo tó tí mo ní wọ́n pa ń bìbà Nàìjíríà ló lè ṣe rẹ̀. India wọ́n ṣe kúrùkù tó wọ́n lè máa wówó kiri, wọn ò ráyè kíní kán jalè, ẹ máa bá lọ́wọ́ Nàìjíríà yẹn kọ́ là sọ, kán jọmọ gbé, ẹ bá ń bẹ́, kí wọ́n bá tèèyàn jẹ́, ẹ bá ń bẹ́, kán tún díẹ̀, kán tún máa purọ́, kò sí ìwà tẹ́ ẹ bá lọ́wọ́ Nàìjíríà. Nàìjíríà, mo salute ìka yín. So let me call that my, let me read and see those things tí I receive. Ó rèé o. A dẹ̀ mọ̀ pé a lot of people náà ti rí. Kí ló dé tí ò ṣe o? Kí ló ṣẹlẹ̀ tó tanná sójú ara wọn? Mi ì mú nǹkan tó máa ń ṣe. It's not showing now. Like this. Kò show laptop, kò nǹkan tó máa ń sún mí bẹ̀rẹ̀ yẹn. Police arrest as lement wọ́n ní on revealing. Kí ló tẹ̀ tí reveal? Ẹ máa jẹ máa hide ẹ o. Anything tẹ́ bá ti rí, ẹ fọ́ síta kó tètè lọ viral. Ẹ má rí, ẹ má hide ẹ o. Ẹ káwọn kan má máa tún sọ pé ẹ kán tún sọ pé wọ́n fẹ́ lọ máa rìn àbúrò hide ẹ ní rìn o. Ẹ gbọ́, ìzó wà nígboro ayé o. Reveal it o. On revealing the kidnapping and mystery behind the missing boy at Sotitobire Church, Nigeria Police Force claim it has arrested itself Islamic abductee of the 1-year-old missing boy, Gold Kolawole, at Sotitobire Praising Chapel, Solagbade Street, Kota, Akure, in Ondo State, capital of the 10th of November. The kidnapper, who is currently calling off his head inside one of the police cell. The kidnappers, who is currently cooling off his head inside one of the police cell in Akure, was respectedly nearby in Port Harcourt, Rivers State, by police detective who track him down to Imo State. Hell, before he fled into Port Harcourt. They tracked the person from Imo State before he fled to Port Harcourt. Àwọn ọmọ Yíbò náà. He was arrested this week. Police went into the action after he said about sent a text that the person sent a text message to the phone of the founder. He sent a text to the phone of the founder, Sotitobire Praising Chapel, Professor Alpha Babatunde, who was remand in prison custody after operative of the Department of DSS, mean State Service DSS, arrested and arraigned him before the Chief Justice.
On December 14, Alpha Babatunde received, okay. You see, the message is very, very long. You see, it's very, very long. I cannot be reading it. So I believe it's on the social media as well. But whatever anybody sent to me, that my friend sent it to me. Let me call my friend. I didn't do this chat with this phone because I want people to call in and I want my friend also to call. I wanted to do other things, but I postponed. I have four things to do today. I did two. I postponed it two to another day because of this chat. When he called me, you know, I need to see some lawyer, different lawyers today. I'll manage to see only one of them. Let's see. I'm coming. I want to call down my friend. You can go on the YouTube, go on the news, it's everywhere. You can go and read it, okay? I'm still going to read it. It's a very long story. So I'm going to read it. Personally, I've not read it, but I want to call down my friend now to say something. I would love her to talk. Oh, yeah? Hello, Njogbe. Oh, ring, thank God.
Hello.
Báwo ni, Princess?
Báwo ni, ẹ kálẹ̀?
Ah, ẹ kalẹ́ o, ṣàlàáfíà ló wà.
Okay, ẹ kálẹ̀ o.
Ṣé kò ṣó ẹni tó ń pè ní oní ẹ kalẹ́ o? Princess Auto Bola ló ń pè.
Ọdún pa ẹ kálẹ̀ mà, ṣé dáadáa ni?
Èwo ni ẹ kalẹ́ mà? Èwo ni ra? Èwo ni kiri ìjọ? Dáadáa ni o. Mo wà lórí chat. Yeah, mo ti bẹ̀rẹ̀ náà. Mo dẹ̀ sọ, mo sọ, mo tiẹ̀ ti ń sọ̀rọ̀ lọ. Mo wá ní pé mo ti ka àwọn nǹkan tí sórí mo lẹ́ẹ̀kan yẹn, mi ò wà online orí pé ìgbà tí mo wọlé ni mo ṣẹ̀ wá rí i pé mo ṣẹ̀ wá lè rí àwọn little things tí ó send. Ó mọ̀ pé mo dẹ̀ sọ. So, but mo rí ti ọlọ́pàá yẹn kó tó ọmọ pé gbà tó kọ́kọ́ sọ fún mi yẹn tó send message, mo wá ní à, I will do my feasibility studies and before I will come out and say some things. Thank God today I'll be able to get you because nígbà tí mo kọ́kọ́ ṣe ṣáàtì yẹn, mo ní à, ọ̀rẹ́ mi mà ló mà gbé mi lọ nígbà tí gbogbo nǹkan le koko, tí gbogbo ẹ̀ ń tó ń yọwọ́ lẹ́nu. Mo ní ìwọ mà ló ní kí wá lọ sí ọ̀dọ̀ pásẹ̀ pé máa ń pray, wọn ò dẹ̀ gbó lọ́wọ́ mi. Mo sọ tó mo mọ̀ pé mo ti sọ àti sọ lẹ́ẹ̀kan ètò bí ẹ nínú oṣù understand. So but lẹ́ni, I'm glad I heard from you. I'm looking for all your number. The one tí mo ní kò lọ mọ́. Wọ́n dẹ̀ sọ pé gbogbo àwọn tó lọ sí ṣọ́ọ̀ṣì yẹn náà kọ́ ni wọ́n lé wọ, wọ́n ní wọ́n lé wọn, wọn ò tiẹ̀ lè jáde síta nílùú Àkúrẹ́. So mo wá kàn fẹ́ kí ẹ sọ̀rọ̀ ní àwọn nǹkan míì tí ẹ ti rí àti bí nǹkan ṣe ti ń lọ àti àwọn nǹkan míì tí mo ti fẹ́ bèrè tẹ́lẹ̀ pé kí ni nǹkan tí ẹ tiẹ̀ tún lè sọ o àti gbogbo, torí mo mọ̀ pé ẹ wà ní church, mo mọ̀ pé ẹ wà ní church ní ọjọ́ tí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ṣẹlẹ̀, because mo ti rí pé ìwọ náà ti di ìyá, kí lorúkọ ẹ̀, ṣé ọ̀ṣà kan ni ẹ báyìí? Mo mọ̀ pé ọ̀ṣà ni ẹ. Okay, you are a worker in the church, yeah. Please, can you talk to people, please? God bless you. Ẹ sọ Yorùbá actually, worker ni.
Worker ni mí ní church.
Ok, ṣé kí n sọ, ṣé kí n introduce ẹ tán, kò sí bẹ̀rù mbẹ̀, àbí kò nídìí kí n kàn fílẹ̀ bẹ́ẹ̀?
No, no introduce me.
Ok.
Ma introduce me. Let me just say what I know about it. Worker ni mí ní Sọtítóbi rẹ̀. And I joined the church 2016 ni mo ti join church yẹn.
16.
And my prophet never asked us 2016. My prophet never asked us to bring any bad thing or maybe kọ̀ìnkọ̀ìn ní o, ọṣẹ ní o, pé anything. The only thing tá a máa ń ṣe bẹ̀ ni àdúrà. Ìwọ tó bá mọ àdúrà gbà, wá wà lórí ẹsẹ̀ rẹ for 20, like 8 hours láti wọn máa gba àdúrà, torí ẹ prophet mi believe wípé èèyàn tó bá lè ní Ọlọ́run, kò sóhun pé ohun gbogbo ló ní. Tìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé à ń pè ní prayer center. Ìwọ tó bá lè gbàdúrà ló lè wá sísọ títóbi rẹ̀. Àní ọjọ́ tí incident ṣẹlẹ̀, ọjọ́ yẹn gangan lèmi gangan wà tí mo wà bọ́tún láti back prophet mi. Wọ́n fẹ́ kọrin lọ́jọ́ yẹn. Kọ́ndẹ̀ tó wọ church ni ẹ̀mí ti ń sọ̀rọ̀ wípé ẹ̀mí ń rá bàbá níbi children class yẹn. Bí bàbá dẹ̀ ṣe wọ church náà ní, "Ah, orú ẹ̀mí wo ló ń ṣẹlẹ̀ yìí? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀?" Wọ́n dẹ̀ pa àwọn pastors pé kán lọ síbẹ̀, pé kọ̀ọ̀kan fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ gbàdúrà. Ibẹ̀ la wà níbi tí a ti ń ṣe pray, tí a ti ń kọrin lọ́wọ́, tí bàbá ń ṣe sermon lọ́wọ́, ni wọ́n mú note wá tí wọ́n sọ wípé wọ́n ń wá ọmọ nínú children class. Wọ́n dẹ̀ sọ fáwọn pastors tó kù pé kán lọ síbẹ̀, pé wọ́n ní wọ́n ń wá ọmọ. Ìgbà tí mi máa fi change, tí mo máa lọ síta, I met this lady tó lòun wá ọmọ. Oúnjẹ buns lọ́wọ́ pẹ̀lú Peak.
Oúnjẹ ẹni tó lòun wá ọmọ yẹn, dúró o, má bínú, Princess.
Bẹ́ẹ̀ yẹn, tó wá ọmọ yẹn, oúnjẹ buns lọ́wọ́ pẹ̀lú Peak, ó mú Peak. Èmi tẹ̀ ń wà.
Oúnjẹ ẹni tó ń wá ọmọ lọ́wọ́, ẹni tó lòun wá ọmọ, oúnjẹ buns lọ́wọ́ pẹ̀lú Peak.
Lọ́wọ́ pẹ̀lú Peak. Mo wá lọ bá pé ìwọ náà sì máa gbé gold wá sí church. Mo rò pé earring àbí jewelries ló ń sọ. Later náà sọ fún mi pé ọmọ ló ń wá. Ah, inú tiẹ̀ bí mi pé ìwọ ń wá ọmọ, ó dẹ̀ múra báyìí, ó dẹ̀ sì ń jẹun lọ́wọ́, ó dá church rú. Mo ní eré náà ń ṣe, and I entered the church back. Mo wọ church padà. Later mo rí ìyá ọkọ ẹ̀ tó bẹ̀ sí wọnú church, tó ń da church rú, but later mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, torí ó sọ ní ọmọ ìtẹ̀wà ó léèyàn kan léun jáde ní church. I was the one pé ah, fake ni woman yìí now. Ṣé ọmọ wà lábẹ́ chair tó ń wá, tó ń tú chair?
Ok, ìwọ ló lè jáde tó sọ yẹn pé ẹnìkan léwu jáde nínú church.
Èmi ló sọ, èmi ni mo lè jáde nínú church.
Mo mọ̀ ẹ́.
Because ó pọ̀ lè wá láti chair náà, kó máa tú gbogbo
You are a politician now.
Tó bá wò pé kí ni gbogbo àwọn people tí wọ́n ń fà náà, àwa kúrò lórí ìyẹn. Ìgbà tó wá di ní ìrọ̀lẹ́, this girl waited till baba finished. Kò ṣe nǹkan kan, ó jókòó síbẹ̀. Ó wá di ní ìrọ̀lẹ́ tí bàbá wá rí àwa choir sàn, wọ́n wá pè wọ́n lọ sí inú Mercyland wíwẹ̀ díẹ̀. Bàbá òun àti bàbá jókòó, òun àtọkọ ẹ̀ jókòó síwájú bàbá. Bàbá wa ṣe sọ pé báwo ló ṣe rìn, ó ṣàlàyé. Bí bàbá ṣe wo ọkọ ẹ̀ nìyẹn, bàbá ní kí ọkọ ẹ̀ lọ tọrọ àánú àti ìdáríjì ẹ̀ṣẹ̀ pé òun ti ṣẹ̀. Ah, ó wá ń bèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé máa ẹ̀ díà, ṣùgbọ́n kan tí bàbá sọ. Bàbá ní ọmọ yẹn ń rùn lára ẹ̀, lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọkọ wá dáhùn pé òun ò gbé ọmọ bàbá, pé òun mọ bọ́rọ̀ ọmọ ṣe jẹ́. Bàbá lókè ẹ lọ make complain ní station pé ọmọ yẹn sọnù. Wọ́n wá yọ èèyàn kan tẹ̀lé wọn. On getting to àwọn security ta ní lọ́jọ́ yẹn, wọ́n ní ó tùgbà tó bá pé 24 hours ó lè make complain yẹn. Lady dẹ̀ lọ sílé ẹni tọ́mọ ẹ sọnù. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́.
Ó lọlé, ó wọ mọ́tò.
Wọ́n ní ṣe ń gbọ́ o, ẹ̀yin ọmọ àgbẹ̀yìn àgbáyé, ẹ̀ ń gbọ́, wọ́n ń gbọ́. Má sọ.
Ó lọ sùn sílé lẹ́ni tó ní ọmọ tòun sọnù. Ẹ kí wọ́n ní gbogbo wa náà. Ọlọ́run má jẹ́ kárí nǹkan kò ṣe dáadáa. Ṣọ́ọ̀ṣì yẹn á balẹ̀ lọ́jọ́ yẹn ni, tó bá jẹ́ ọ̀dọ̀ mi ló ṣẹlẹ̀ sí. Torí ọ̀dẹ̀ ní ṣẹlẹ̀ sọ́dọ̀ mi.
Àmì Jésù àti ọ̀dọ́ mi.
Tó máa sí. Ọdọọdọ Monday tí a expect kó padà wá kájọ, ìwọ tó pèrè ní member church tó yẹ kájọ máa gbàdúrà. Ó àrí ẹ ní church. The next thing tá a máa rí ni pé o bọ́ sí media. Ó bẹ̀rẹ̀ sí ń pariwo káàkiri. Ó tẹ̀ wá sọ pé ọmọ sọnù mọ́, oní bàbá ló gbé ẹ lọ́mọ. Lẹ́ni tí ó kúrò lórí altar tó ní ó gbé ẹ lọ́mọ. Òun àtọkọ ẹ̀ wọ́n wá da ṣọ́ọ̀ṣì rú. Ṣóyè yín?
Ó yé mi.
Bàbá dẹ̀ dìde, bàbá tún ní kí another pastor pé kí wọ́n lọ sí station. Ṣé ń gbọ́?
À ń gbọ́.
Kí wọ́n lọ bá kó lọ make complaint sílẹ̀. Ó tún kúrò ńbẹ̀, ó lọ sílé ọba. Bàbá tún tẹ̀lé lọ sílé ọba. Gbogbo ọ̀nà tó ṣe, kí ló tún fẹ́ jẹ́ kó ṣe? Bí bàbá ṣe ní òkè àti ìgbà tọ́mọ yẹn ti sọnù ní bàbá ti sọ̀rọ̀ ẹ̀ sínú fasting and prayer. Àtìgbà yẹn ò ti jẹun mọ́. Ó ṣe mandate gbogbo choirs nìyẹn pátá.
Àtàwọn workers tó kù pé kó máa gbàwẹ̀, pé ọmọ yẹn gbọ́dọ̀ jáde. Bá ṣe bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ yẹn nìyẹn tí lọ́jọ́ tó wá mú bàbá ní church, tó lọ check ilé wọn, àwọn DSS wọ́n wá sí church, kò sí nǹkan kan, wọn ò rí single paracetamol. Wọ́n dẹ̀ mú bàbá yẹn lọ. We keep on praying tí lọ́jọ́ Wednesday on the 18, prayer yẹn náà la wà tá à ń ṣe fasting and prayer, tí wọ́n kó àwọn èèyàn wá, tó bẹ̀ sí ń sun church, tó bẹ̀ sí ń destroy gbogbo nǹkan ta ní, tó bà gbogbo mọ́tò àwọn members jẹ́. So bí nǹkan tí mo rí nínú ẹ̀ nìyẹn. Àwọn dẹ̀ ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, níbikíbi tí ọmọ yẹn bá wà, Ọlọ́run á bá wa gbé jáde.
Àmín.
Ọlọ́run á ṣe àwárí ọmọ yẹn.
But Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, but wọ́n lẹ́nìkan, wọ́n ní nísìngbà tẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní àwọn some people have been added kà nínú news yẹn náà pé ṣé news yẹn rí i pé wọ́n ti wá, àwọn kan ti sọ pé Port Harcourt lọ́mọ wà. Ẹ bá mi sọ èní nǹkan tí news yẹn sọ lọ́wọ́lọ́wọ́ àti àwọn nǹkan tí.
News táwa gbọ́ lẹ́ni ni wípé tí wọ́n gbé jáde, wọ́n ní wọ́n ti arrest guy kan, ó text nọ́mbà bàbá, kò mọ̀ pé wọ́n àwọn ọlọ́pàá ló wà, wípé òun ló wá gbé ọmọ ní church. Ṣé ẹ̀ ń gbọ́?
À ń gbọ́.
Wípé òun ló wá gbé ọmọ ní church, wọ́n dẹ̀ trace ẹ̀, wọ́n rí mú ní Port Harcourt. So ó ti wà ní custody ọlọ́pàá, ó kó àwọn ọlọ́pàá náà máa ṣiṣẹ́ yẹn.
Ẹni yẹn ti wà ní custody ọlọ́pàá, but
Ó ti wà ní custody àwọn ọlọ́pàá.
But wọn ò tí ì sọ bóyá wọ́n ti rí ọmọ yẹn gbà lọ́wọ́ ẹ̀ àbí ó ṣàdọ́gbọ́n wà láyé.
Wọn ò tí sọ yẹn, wọn ò tí sọ yẹn o.
Wọn ò tí ì sọ yẹn.
Ẹ wọn ò tí sọ yẹn.
Ẹ mo rò pé ẹ sọ pé bóyá ọmọ yẹn ṣì wà láyé, pé wọ́n ló wà ní Port Harcourt. Okay.
Ẹni yẹn lóun ọmọ yẹn wà ní ibi tó ó ní nǹkan tó sọ fún àwọn ọlọ́pàá tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọmọ yẹn wà ní Port Harcourt níbi táwọn gbé sí, but wọn ò tí ì gbé ọmọ yẹn wá. Nǹkan téèyàn ò bá rí, èèyàn ò lè sọ.
Okay, but àwọn ọlọ́pàá náà ti sọ̀rọ̀ sórí sínú news. No, àríṣe bí pépà tẹ send lẹ́kọ̀ọ́, a rí pé ọlọ́pàá sọ̀rọ̀. Mo rí pé send pépà kan sí mi, mo dẹ̀ lọ wò ó online. Àbí ètò ẹ send sí mi, ètò ẹ send sínú WhatsApp yẹn.
Ok, ṣé tọ́lọ́pàá debunk story yẹn?
Ẹ.
Ẹ ṣe bí the first story tí wọ́n kọ́kọ́ gbé jáde wípé wọ́n rí èèyàn tó ní ọmọ wà ní ọwọ́ nǹkan rí ní Port Harcourt. Àwọn náà, ọlọ́pàá náà ló tún gbé story náà jáde wípé wọ́n debunk story yẹn pé but wọ́n mú ẹni yẹn, ó lóun fẹ́ gba owó lọ́wọ́ bàbá ni. Ẹ fi iṣẹ́ yẹn lẹ̀ fún ọlọ́pàá, àwọn ọlọ́pàá ló mọ wọ́n ṣe lè ṣètò. Ọlọ́pàá ìlú wa tí wọ́n ń ṣiṣẹ́, mo dẹ̀ gbé kudos fún wọn. Kí bí Ọlọ́run bá mi kó máa bá mi ràn wọ́n lọ́wọ́, kó máa fún wọn ní agbára láti ṣiṣẹ́ yẹn. Àwọn náà ló máa wá ìdí ọ̀rọ̀ yẹn tó máa wá jáde.
Yes, my friend calling now. Are you listening to my friend right now? Somebody was saying that let your friend call in and let us hear from your friend. Yes, my friend, that's my friend now talking right now. So that's my friend talking, and I appreciate God because now my friend, you Princess. Hello, Princess.
Yes, sir.
You now telling me pé nǹkan tẹ́ ẹ sọ nísìnyí pé wọ́n ní lásà tí ẹ because mo rí tí lọ́ọ̀yà kan tó sọ̀rọ̀ lẹ́ni pé kí wọ́n parọ́ mọ́yàn. I heard it about that, so tó bẹ̀rẹ̀ pé kí wọ́n fi sílẹ̀ kọ́ ní nǹkan tá a mean, pé kì í ṣe àwọn nǹkan táwọn wà after nìyẹn. Ṣé ìtí lọ́ọ̀yà yẹn náà sọ, is that the lawyer? Torí mo ní kan tí mo rí lórí Facebook sí pé wọ́n sọ̀rọ̀ sọ títóbi rẹ̀ pé wọ́n adjourn to the on the 20, pé wọ́n adjourn kìíní yẹn on the 20, pé kì í ṣe pé kán tiẹ̀ fi sílẹ̀ làwọn sọ ń sìn yìí, pé but kí àwọn ọmọ gbogbo kúlẹ̀kúlẹ̀ táwọn èèyàn máa fi lè lọ purọ́ mọ́yàn bẹ́yẹn, kán máa gbérọ́ ńláńlá, kán máa gbé, kán máa fọ mọ́yàn lórí. But nǹkan tẹ́yìn náà sọ fún mi sí ẹni ká fi story yẹn lẹ̀ bẹ́yẹn, ẹlẹgbẹ́ kudos fáwọn ọlọ́pàá Nàìjíríà. Yes, mama. Kò ṣòwò, kò ṣòwò. Bẹ́ẹ̀ ni, of course.
Ọlọ́pàá ṣẹ̀gbọ́n Auto Bola.
Mò ń fi wákàtí yìí bẹ àwọn ọlọ́pàá. Mo kí wọn pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lọ́wọ́. Mo bẹ̀bẹ̀, mo fi Ọlọ́run ọba, mo fi bẹ̀ wọ́n kí wọ́n bá wa ṣe iṣẹ́ ìtakuntakun kí a rí ọmọ yìí ní ààyè. Tí a bá rí ọmọ yìí láàyè, òun gangan lẹnu wa máa gba ọ̀rọ̀. Kí àwọn ọlọ́pàá kọ́ máa bá ṣe wọn lọ. A mọ̀ wípé irọ́ ni gbogbo nǹkan tí wọ́n ṣe yìí sábà ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa rí.
Àmín.
Torí abiyamọ ní gbogbo wa, kò sẹ́ni tó máa gbàdúrà pé kí ọmọ òun kí ó sọnù. Ọmọ yẹn ò dẹ̀ ní kú, kò ní rùn. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa ṣàwárí ẹ̀.
Àmín Jésù.
Àmín Jésù.
Àmín Jésù. Yes, a dúpẹ́ mi. I'm grateful and I'm happy speaking with you today. And I'm very, very happy speaking to you today. And ó ṣé ọ̀rẹ́ mi. Can you, kí n tó di pé mo sọ ń gbà yẹn, má bínú ọ̀rẹ́ mi o. Kọ́lọ́run bá mi forí jì ọkọ ẹ, Honourable kí Ọ̀túnba Àbáyọ̀mí Ayọ̀lá. May his gentle soul continue to rest in perfect peace. You understand? Àwọn ìlú mi wà tí ò bá ní ogun, wọn kì í ṣe. Àmín, àmín.
Ọfà ayé kò ní bá ẹ, Auto Bola.
Àmín Jésù.
Ọlọ́run àmọ́ máa rú ẹ lágbára. Ọlọ́run sọ tóbi á máa dúró tì ẹ́.
Àmín.
Àṣeyè àṣeyọrí ló máa ṣe. Ó dàárọ̀, mo dúpẹ́ o.
Àmín. O ṣé, o ṣé, o ṣé. Màá pè ẹ́ ní ọjọ́ kan, àwa sọ̀rọ̀ èdè mele mi ò fẹ́ mì sí ṣáàtì papọ̀ mọ́ níní. You know, I've been looking for her number. I was so glad today that she called me. I'm so happy. And she said to me that they said that àwọn ọlọ́pàá ń kọ́ o. The new latest news pé wọ́n sọ pé wọ́n ní àwọn mú àwọn kan ìṣẹ́sí kìrìkan kìrìkan. We don't know. A dẹ̀ fẹ́ bẹ nísìnyí bó ṣe bá mi sọ̀rọ̀ ńsìnyí, ó ní pé ká túbọ̀ bẹ àwọn ọlọ́pàá pé àìrí máa tún ṣe chat tó bá ti di ní ọ̀la fún àwọn bàbá wa, kábíyèsí bàbá mi Àrẹ̀mú Rilwan Ọba Akíolú tìlú Èkó. Bẹ́ẹ̀ ni, I know him as a detective ni wọ́n. Mo ti ṣe kan torí nígbà yẹn náà, àwọn èèyàn tó wà accuse sọ ní ẹ bó ṣe ń sọ̀rọ̀ yẹn kò dáa, kó sọ ẹ pé ẹ ṣèbábí amọ ni ẹ ṣe mọ̀ pé nísìnyí òun ni wọ́n sọ ń sì pé ìyá ọlọ́mọ náà ń jẹ buns. Ó dẹ̀ níbì kan tí ìyá ọlọ́mọ náà ti sọ pé òun fẹ́ lọ ra buns bọ̀, buns náà ló lóun bá lọ́wọ́ ọmọ òun tó ń jẹ. Bóyá buns ọmọ ẹ̀ ń jẹ yẹn, bóyá òun ló jẹ́ capital ti ẹ̀ rice láti lọ ra buns. Èmi ò lóun ló gbọ́mọ mi ò ní family wọn mọ̀ pa ẹ̀ o. Bọ̀ ṣé ilé ayé tá a wà yìí, inú jìnnà ju ọ̀run lọ. Àwọn èèyàn ní ìkà tó bá fẹ́ bring èèyàn down, kò sí level tí wọn ò lè lọ. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, there's no level tí àwọn èèyàn bá fẹ́ bring èèyàn down tí wọn ò lè lọ. Àwọn ọ̀rọ̀ tẹ́mi ń sọ lórí social media, mi ò fẹ́ mìsì darúpọ̀ mọ́ ṣàpà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Excuse me. Lẹ́nìí sì, nígbà tí mo tún lọ kó tó ti pé mo wà ní kí tó wá sórí Facebook yẹn, mo kàn fẹ́ wò bóyá àwọn èèyàn ti sọ̀rọ̀ ń pa news yẹn because I want to say, I want to see. Mo fẹ́ máa gbọ́ news. Mo dẹ̀ ẹ a máa sọ pé káwọn ọlọ́pàá rí sí tí mo sọ pé mo fẹ́ ṣe chat yẹn lọ́dọ̀ bàbá láti tún sọ fún bàbá wa Akíolú. Wọ́n ti di ọba, wọ́n ti di traditional ọba ń sìn. Wọ́n dẹ̀ tún jẹ́ ex ọlọ́pàá ni wọ́n. Is a uniform man, and what's a soldier is a soldier, is a detective. Ṣé rí gbogbo àwọn ọgbọ́n bẹ́ẹ̀ mi ṣe wà yìí nísìnyí tí máa sọ pé I'm a detective, mi ò ṣe ọlọ́pàá rí ní real life o, ṣùgbọ́n mo bá àwọn ọlọ́pàá lò, mo mọ ọlọ́pàá, àwọn uniform ẹ̀yẹn especially. Ṣe mọ̀ pé dọ̀nà barrack báyìí, naval officer báyìí, defence báyìí, kìnnì kan báyìí, Ọbalẹ́ndé barrack báyìí, Makati báyìí, force headquarter báyìí, that's council, all those people, àti sójà o, àti navy o, ṣé air force, àwọn air force kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ni máa ń rí air force, all of them. Ibi tí mo ní ṣọ́ọ̀bù sílẹ̀ yẹn, they always come. Nígbà tí bẹ́ẹ̀ sì wà standard, they always come. Nígbà yẹn tí mo sì young, tí mo fine, ẹ ti understand, mo fine báyìí náà o, ọmọ tó le, mo fine. Mo dúpẹ́ fọlọ́run bó ṣe dá mi, both in and out, beautiful lady. I don't like like this. Bọ́dẹ̀ mi yẹn ṣe pè mí lẹ́ẹ̀kan, we don't fight before we settle.
Bẹ́ẹ̀ mi ṣe wà yẹn, we don't even talk about nǹkan bí mo ṣe ti sọ. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ sóhun náà, òun náà dẹ̀ máa bínú. Mo dẹ̀ wo owó ẹ̀ náà, mo rí pé ó máa ń throw a lot of shade. Kí n tẹ́ ẹlòmíì tẹ́ kó yẹ kó cool down kó tó di kó sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ bákan, máa ṣe bákan. Èmi á wò, má kàn dẹ̀ tún wò. Àdódẹ̀ wo nìyẹn, kò fẹ́ gbé kọ́ mi nìyẹn. But when it's his time, she called me herself. Ó dẹ̀ sọ pé Angel, torí Angel yẹn àti Sarah, they are friends and wọ́n jọ jẹ́, wọ́n jọ wà ní the same ilé age kan, you understand me? And tó tún jẹ́ family, ó ní Angel, at least ó ní the number Tolúwa ni mí o. Ehem. So you can see, ah, sọ̀rọ̀ pé okay, jẹ́ ká kọ́kọ́ settle ìjà. That is a child of God for you. You forget some things. Somebody today tí mo ti ẹ̀ sọ̀rọ̀ kan tí mo sọ lẹ́yìn nígbà tó ń pè mí, nígbà tó ń send message pé mi ì dá, wọ́n rò bóyá mi ì dá, mo dá wọn lóhùn padà. That's me for you. Talking about what I notice about what you did to me that's not good, or what you do are doing that's not good, doesn't mean I'm fighting you, okay? But you know what? Mo fẹ́ rọ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣọ́ra fún owó tójó ojúbójú ṣe ràn sówó, ojú tó ràn sówó yẹn. Tẹ́ ẹ bá kọ́ ilé náà, tẹ́ ẹ ra gbogbo ẹ̀ tán, ẹ máa filẹ̀ sáyé lọ tọ́lọ́run bá dé o. Tí ikú bá dé, gbogbo ẹ̀ pátá lè máa fi sílẹ̀ sáyé lọ. Ẹ máa rántí o pé ikú lòpin ẹ̀dá, Ọlọ́run má jẹ́ àkú báyìí o. Ṣùgbọ́n téèyàn bá lọ gba owó náà tó wá lọ kú, bó ló ti fẹ́ lọ ayérayé ẹ tó kò máa déédéé wo èèyàn tí Ọlọ́run dá tẹ kò máa déédéé fẹ́ ba tiẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ẹ ń gbọ́rọ̀ mi? Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká ṣọ́ra ṣe. Mo lè má pè, mo lè another day ṣá. I'm still going to do another chat for bàbá wa Akíolú láti jẹ́ kó lè bá wa pe àwọn, torí wọ́n lè bá wa pe DSS yẹn. Kì í ṣe ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá nìkan. Ẹ mọ̀ pé a pé tẹ́ǹgọ̀ pa pé Máyégún náà, but personally Máyégún ṣẹ̀ mí. Kò ṣe pé bóyá mo hold grudge o, Máyégún ṣẹ̀ mí. Mo try láti sọ fún Máyégún àwọn nǹkan kan tó tọ́. Even bàbá Akíolú, kò sẹ́ni tó pé náà níwájú Ọlọ́run. Mi ò sọ pé wọ́n jẹ́ criminal o, but you know what? When you sit at time, you sit on, anybody can correct you, can get your correction from anybody, so far you don't feel stupid, because God can use anybody for you. Ọlọ́run tó gbẹnu kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù sọ̀rọ̀, he can do what? He can use anybody. Don't look down on anybody pé ta ló ń lò, ta ló ń sọ̀rọ̀. Some people even used to write under my chat, "You can't take Auto Bola serious, money. Don't take me serious." Àǹtí Bọ́lá, kí ni mo tún ṣe? Bẹ́ẹ̀ bá ń pè mí, mo jẹ́ o. Yes sir, yes ma, mo jẹ́ o. Ẹ̀ ń gbọ́rọ̀ mi? So a ó ṣe chat yẹn. Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ṣe o, ọ̀rẹ́ mi. Mo ì tún máa pè ẹ́, but ó ní lórí chat kó ní ọ̀rọ̀ kan tí mo rí lénìí ọmọ ẹ̀, mo ti share lórí wall mi. Kí n tó bẹ̀rẹ̀ chat yìí sí, mo lọ sórí Ìkìrìndùn lórí Facebook. Wọ́n ní, "Can you see?" Wọ́n ní, "Can you see?" Adé Ọmọ́táyọ̀, Adé Ọmọ́táyọ̀, mo rí kiri ẹ. Open your eyes. Who can see? Who can see? Ẹ máa gbọ́ fídíò yìí. I will send it to another place. Who can see? Ẹ máa gbọ́ o. I was in, mo wà ní inside world, àbí kí lẹ́nìkan pè mí, ó ní bóyá inside life. No, no, this one no be inside life, ó ní inside world. Eh? Who can see? Ní ọ̀dọ̀ open your eyes. Who can see? I don't know, but ó ní nǹkan kan ṣe mọ̀ pé let me round up this one. I come back in a moment. I want to also talk about this one. Ẹ jọ̀ọ́, ẹ lọ subscribe sórí YouTube channel mi. Ká ba lè máa gbádùn ẹ̀ lórí YouTube. Ó máa better lórí YouTube channel mi. Ẹ ń gbọ́rọ̀ mi? Bẹ́ẹ̀ ni.
People say they don't know. Ṣé mo pé Alhaji sọ pé I don't know Auto Bola nígbà yẹn. Ọ̀tọ̀ ọwọ́ yẹn mo fẹ́, èmi fẹ́ analyse. Èmi mi ò fẹ́ sọ bẹ́ẹ̀ lẹ́ni ọ̀tọ̀ nìkan tí mo fẹ́ sọ bọ̀, mo fẹ́ analyse ọwọ́ tí wọ́n ṣe báyìí yẹn. Adé ọmọ Táyọ̀ dẹ̀ ọ̀sán kankan. Fídíò yìí ò ní pọ̀, ó lè má ju bíi 30 or 1 hour kí ni lọ. Bọ̀ tó ṣe báyìí. Sí, kẹ́ lè sọ pé mo kẹ́ lè mọ̀ pé ní ọjọ́ yẹn lọ́hùn tó ń sọ̀rọ̀ fún mi, tó ń kì mí ní clause yẹn, tèmi náwó fún, kò ní kí wá náwó bọ̀ tó wá fi mí wọ àwọn boys. I'm coming to analyse it for you. Ó ṣe báyìí. Ṣé mo pé mo máa ń sọ pé sign oríṣiríṣi, ẹ wọ́n understand. Àwọn ọmọ ẹ́sàbọ̀dù ló gbé àwọn ọmọ ewé ìjọ̀gbọ̀n òṣèré nìkan fà. Ah, this well. Ẹ lè rí bí ẹ jẹ́ ń ṣú ẹ̀ lórí kínní kẹ́ ẹ lè wo, mo ti ṣú ẹ̀ sórí ọ̀dọ̀ mi. Ẹ wo Auto Bola. Àwọn ìsídè le. Yeah. And I will tell you again the meaning of our owó ojú yẹn tó ṣe yẹn. Mo ń bọ̀, mi ti dé. See you catch in a moment. I'm coming back now. I want to use another phone. Okay? Thank you. Join me back. 2 minutes. I'll be back. I want to change. Laptop tí mò ń lò yìí kò jẹ́ kó ṣò dáadáa. So nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ sọ sí tó bẹ̀rẹ̀ nìyẹn. We wait for the latest. Tẹ bá ti rí, kò ń ṣe story tẹ́nìkan sọ o. Ní táwọn lọ́ọ̀yà bá sọ, tó bá jáde láti orí ìtẹ́ ìdájọ́, tó bá jáde látọ̀dọ̀ ọlọ́pàá, ní tẹ́mi fẹ́ gbọ́ nìyẹn. Ẹnìkan sọ story, wọ́n sọ pé ńgbà tó ń sọ pé ńgbà náà ńgbà náà kọ́. I don't want that. Like today, my friend said to me, or she called me. So mo fẹ́ jáde, mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Mo fẹ́ sọ kẹ́ ẹ lè mọ̀. Ẹ máa you get some fact also from me. Ọ̀tọ̀ ní nǹkan tó ó lè jẹ́ nǹkan tí wọ́n sọ síbẹ̀ yẹn tó fẹ́ jẹ́ kẹ́yìn rí. Ọ̀tọ̀ ní nǹkan tẹ̀mí tún rí gan. Ọ̀tọ̀ ní ẹ ti understand, mò ń bọ̀ ní ti dé. Thank you. And for now, meet me in a moment. A fẹ́ sọ̀rọ̀ ti Olúayé Kàfàtù.